Ó wá pẹ̀gbẹ́ ẹ̀ jáde àbí kí ló dé?
Àwọn tó jẹ́ ẹ̀dá mi, mo kà orú mu mi.
Orunú mú ẹ.
Màámi, ẹ máa wọlé, ẹ má dára yín láàmú, ẹ jókòó.
Kí ló dé ògbọ́ ẹgbẹ́ ẹ sọ pé orú mú láti inú.
Wọ́n tún ti gbá wọn ni.
Ege.
Customer dáadáa ni wọ́n.
Ó tún ti lọ dowó nù lọ́dún yìí.
Màámi, mo ti sọ fún wọn pé tán bá fẹ́ lọ àjàbí umra, Ali Yusuf International Travels and Tours ní kó bá lọ. Àìmọye èèyàn tí mo ti introduce wọn tó ẹni pé wọ́n délé báyìí, wọ́n ń dúpẹ́ ni. Ziyara ọ̀fẹ́ ní Mecca àti Medina, accommodation wọn kò lẹ́gbẹ́, hospitality wọn báyìí 100% ni. Hòtẹ́ẹ̀lì tó máa gbà fún yín báyìí, ẹgbẹ́ aram ló máa wà. Mo ti sọ fún àwọn ni wọn gbọ́.
Ah, Ali Yusuf.
Kí ló tún dúró dè? Máa bọ̀ ní Àlù Yusuf International Travels and Tours tó kalẹ̀ sí nọ́mbà 50 Ìṣàgá Road, Owódélé bus stop, along Blue Road, Sùúrùlérè, Lagos, 08035124441. Ọ́fíìsì wa wà nílùú Ìlọrin, Ìbàdàn, Ọ̀yọ́, Ayétòrò. Àlù Yusuf International Travels and Tours, ìbẹ̀rù Ọlọ́run.
Torí ó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí mo rí oríṣiríṣi ìbéèrè tẹ́ kà sílẹ̀ tẹ ní ìránṣẹ́ ìsọ tèmi náà dẹ̀ ti ṣe tí ara.
Mega Testimony ni ó pe orúkọ rẹ̀ lórí TikTok.
Ohun tí Yorùbá mọ̀ dí ká ní pé bó ṣe wà yẹn sì, mo ti jẹ́ ìlú mọ̀ọ́ká tí gbogbo ayé ti mọ̀ mí. Ó yẹ kó béèrè ń gbọ́ ṣé báyìí báyìí báyìí, ṣé wọ́n fún yín ní mọ́tò ṣẹ́yìn èmi o, pẹ̀lú éèjì tí mo wà yìí, kò sí kú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ńlẹ̀ o.
Òdodo ọ̀rọ̀.
Wọ́n wá fi ẹ̀tàn bá ayé lò ní tí ò ní pẹ́ tán. So òtítọ́ ló máa ń tọ́ ni. Ẹ jẹ́ kí n lọ sà sínú àwọn ìbéèrè tẹ́ béèrè.
Kẹ́tíkẹ́ tó lọ sà sínú ìbéèrè.
Yes sir.
Màmá Ẹ̀rí Tósìn, Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà.
Yes sir.
Báwo, kí ni ìpàdé bàbá Mohbad àti màmá Ẹ̀rí Tósìn?
Ẹ ṣé gan ni. Ní ìgbà tí ojú ń pọ́n gúnugún mi, àkókò yẹn ni mo pàdé Ẹ̀rí Tósìn tí gbogbo ayé kọ̀ mí sílẹ̀ pé, "Ah, bàbá yẹn mọ̀ pa kú ọmọ ẹ̀, ọ̀nà ti gbowó, owó tó gbà ó jẹ́ kó sáré lọ sí ọmọ, ó ti sọ ọmọ Ẹ̀rí." Àwọn irọ́ tó jọ mọ́ òótọ́. Àwọn tí mò ń sọ nìyẹn pé tí èèyàn bá ń parọ́, ó máa padà tán fún. Tó bá ń tàn yín, ó máa padà tán fún.
Káàkiri tí ẹ ti wo tẹlifíṣàn Alóore fún àwọn Yorùbá, ẹkúlé ní adáralé o, ẹ̀rọ wa ní àkí àwọn tí wọ́n ń bọ̀ lójú ọ̀nà lọ́dọ̀ bàbá náà ní àwà. Ẹ bá ń gbọ́ pé Joseph Alọ́ba, bàbá Mohbad, àwọn ní ajá sí orí ètò lẹ́nu. Ọ̀rọ̀ kan náà ni ó wà nígboro tí ó ní ṣe pẹ̀lú màmá Ẹ̀rí Tósìn, Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà àti ọkọ wọn. Ẹnìkan ni ó ṣètò, ènìyàn ń jẹ́ Mega Testimony. Nínú ètò tó ṣe lórí TikTok tí àwọn ẹgbẹ́ káàkiri báyìí, ó ti sọ pé wàhálà tí lára wàhálà tó wà láàrin màmá Ẹ̀rí Tósìn àti ọkọ ẹ̀, òun náà ni mọ́tò kan tí ìyá Ẹ̀rí Tósìn gbà lọ́wọ́ ọkọ ẹ̀, jẹ́ kí bàbá Mohbad ni ó gbé e fún.
Ṣe rí bàbá Mohbad, ọ̀rọ̀ ń bọ̀ wá sórí ẹ̀. Tó bá yá, má lọ sí ọmọ ọjọ́ tí bá máa ṣe show fún ẹ bí bàbá Mohbad, ẹ̀rù máa bà ẹ́. Gbogbo ẹ̀yin fans bàbá Mohbad, ẹ máa wá sílé mi lórí. Mo mọ̀ yín, mi ìdẹ̀ nílò ìyá anybody wọ́n ń ṣe ajé. Ẹ má tètè lọ sọ fún pé kó lọ sí bọ̀bọ̀ yẹn, kó yé ṣe bàbá òdòbò láti ìgbà tọ́mọ ti kú. Dey play my fine. Ṣé kò dóbò? Wọ́n scam yín, wọ́n ń bóbò yín. Ẹ̀yin náà gbà tó jẹ́ pé Jésù Olúwa wa lẹ́ẹ̀ máa bá kiri. Bó bá dúró sínú ilé ẹ̀, tó bá gbàdúrà, Ọlọ́run ti gbàdúrà ẹ̀. Mọ́tò bọ̀dá Táyé, mọ́tò ní mọ̀mọ́ nígbà tó rí Yínkù sẹ́mi ní dèbílẹ̀. Ẹ bá ń block Yínkùs, ẹ bá ń block ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, kó lọ sọ dèbílẹ̀ yẹn nínú blocking. Ṣé ó ti yé yín? Ní mọ̀mọ́ bá gbé mọ́tò àlè, ló bá lọ gbé fún new ọkọ, ìyẹn bàbá Mohbad. Mọ́tò yẹn ni mi ìfẹ́ sọ orúkọ mọ́tò yẹn ń sìn, àmọ́ tó bá ti tó ọjọ́ ọ̀rọ̀, ẹ máa gbọ́. Mọ́tò yẹn ni bàbá náà fi ń ṣayé kiri. You are very correct, God bless you. Wọ́n láàánú fún yín lóko. Kí n tó tẹnu mi gbọ́rọ̀, mo máa kọ́kọ́ lọ gbá investigation burúkú ni. Bí màá ṣe máa wọnú DM yín gan, ẹ̀ ní mọ̀. Èmi ò ní àbí mo ti lo mega testimony tó máa fi mọ̀ pé èmi ni mi ì nílò wá báyìí. My brother Túndé Gbádùn, kí ni tiyín bẹ̀ yálé ọ̀kan, kí ni tiyín? Ní mọ̀mọ́ Mọ̀mọ́ wa, ìyá wa nínú Olúwa, wọ́n bá lórí láyà náà, bá gbé mọ́tò bọ̀dá mi Táyé, bọ̀dá dádì mi, mọ́tò dádì mi, wọ́n bá lọ gbé fún bàbá Mohbad. Mo mọ̀ọ́mọ̀ sọ orúkọ bàbá Mohbad kẹ́ lè fi mọ nǹkan tí mò ń sọ. I purposely said that because bàbá Mohbad náà kóun náà máa rú, òun náà ò mọ̀ tẹ́lẹ̀ o, mọ̀mọ́ pọ̀. Ah! Ṣó ti yé wa? Ni bàbá náà wá ń gbé mọ́tò dẹ́ngẹ́ post èmi àìgò táìmù yẹn ni wọ́n fi lọ ń gẹrun fún bàbá Mohbad. Gbogbo period yẹn, wọ́n ti ń fún eléyìí latitude, wọ́n ti ń fún bọ̀dá mi latitude ìpè kó sì lọ. Mo ti ẹran jọ̀bọ̀tọ̀, ẹran ọ̀bọ̀tọ̀ tó tutù tó dùn, wọ́n ti fún bọ̀dá mi latitude ńgbà yẹn, bọ̀ bọ̀dá mi ò tí ì kíyèsára. Bọ̀dá mi tún ní mọ́mì mi tún sọ ẹ ìyá wèrè wo nìyẹn kò tó bí mi lọ́mọ orí ẹ̀ dàrú.
Tí bàbá Mohbad sì ń wa mọ́tò náà káàkiri. Àbáyé àwọn olónìí náà rí pé màmá bàbá Mohbad àwọn ló fẹsẹ̀ rí o, wọ́n lo Highlander dúdú Toyota, ọkọ̀ gidi ni. Ó ṣe wá jẹ́ yìí amọ̀bìnrin tí bàbá Mohbad ti rí mọ́tò, ṣé lóòótọ́ ni Kẹ́hìndé Ọ̀ṣọ́bà gbé mọ́tò fún wọn, àti pé ṣé lóòótọ́ ni wọ́n fẹ́ Kẹ́hìndé Ọ̀ṣọ́bà màmá èrè tó sìn ìwé náà ni àwọn àmúlẹ̀ kọ̀ọ̀kan èjèèjì? Bàbá, ẹ máa kú kàlẹ́ sá.
Ẹ ṣé gan, ẹ kú ọjọ́ mẹ́ta. Gbogbo ìbéèrè tí ẹ̀ ń béèrè, ó jẹ́ kàyéfì fún mi gẹ́gẹ́ bí ohun tí àwa gbé dání. Èmi ò jẹ́ tan ẹnikẹ́ni, and ohun tí mo tún mọ̀ ni wípé ìránṣẹ́bìnrin kan ló tan, ó tan bàbá rẹ̀ nínú ìwé mímọ́. Ó ti tan bàbá ẹ̀ náà, ló tún tan ọkọ ẹ̀. Ẹ̀tàn yẹn kò jẹ́ kí irú obìnrin yẹn jẹun ọmọ. Ẹ bá ti rí ẹnikẹ́ni láyé tó yẹ pé ah, kò sẹ́ni tó wọn ò lè tan ẹ̀sẹ̀ ayé ń ṣe irú ẹ̀, no. Ẹ̀tàn ó jẹ́ ohun tí ò dáa. A lè fi ẹ̀tàn yẹn náà lé irọ́ àti ẹ̀tàn àti irọ́ ṣe pé the same thing náà ni.
Ọ̀kan ní méjì.
Ohun tí ò tó mọ̀ díẹ̀, má ṣe sọ, torí èmi kọ́, torí ọ̀la ni. Ẹ bá wo bí Ọlọ́run ṣe fún ọmọbìnrin yẹn ní ọmọ ológo, wọ́n pè ní Rákélì.
Nínú Bíbélì.
Nínú Bíbélì. Nígbà tí wọ́n kúrò lọ́dọ̀ bàbá rẹ̀, wọ́n ní kí ló ta ló gbé ère òun bí báyìí? Ọmọ tó bí nínú ara ẹ̀ ló tan bàbá ẹ̀. Ó dẹ̀ jókòó lé ère bàbá rẹ̀, ó lóun ṣe nǹkan oṣù lọ́wọ́. So kò dẹ̀ ń ṣe ohun tó dáa kí bàbá lọ máa wo ìdí ọmọ ẹ̀ pé àbó ń ṣe nǹkan oṣù.
Lóòótọ́, àwọn parọ́ ni.
Ó fi ẹ̀tàn yẹn Ó fi ẹ̀tàn yẹn láti scare bàbá ẹ̀ away. Kí ni ìwọ náà jókòó lé lẹ́nu? Ṣé irọ́ ló jókòó lé? Okùn irọ́ ó lè tíì kò ń pẹ́ já, torí ó jẹ́ ìyàlẹ́nu fún mi nígbà tí mo rí oríṣiríṣi ìbéèrè tẹ́ kà sílẹ̀ tẹ ní ìránṣẹ́ ìsọ tèmi náà dẹ̀ ti fi etí ara.
Mega Testimony ní ó pe orúkọ rẹ̀ lórí TikTok.
Ohun tí Yorùbá mọ̀ dí ká ní pé bó ṣe wà yẹn sì, mo ti jẹ́ ìlú mọ̀ọ́ká tí gbogbo ayé ti mọ̀ mí. Ó yẹ kó béèrè ń gbọ́, ṣé báyìí báyìí báyìí, ṣé wọ́n fún yín ní mọ́tò ṣẹ́yìn? Èmi o, pẹ̀lú éèjì tí mo wà yìí, kò sí kú tí ó pàgbà tá à ní bá pọ̀ lórí ẹ̀ ń bẹ́ẹ̀ o.
Òdodo ọ̀rọ̀.
Wọ́n wá fi ẹ̀tàn bá ayé lò ní tí ò ní pẹ́ tán. So òtítọ́ ló máa ń tọ́ ni. Ẹ jẹ́ kí n lọ sà sínú àwọn ìbéèrè tẹ́ béèrè.
Kẹ́tíkẹ́ tó lọ sà sínú ìbéèrè.
Yes sir.
Màmá Ẹ̀rí Tósìn, Reverend Mother Kẹ́hìndé Ọ̀ṣọ́bà.
Yes sir.
Báwo, kí ni ìpàdé bàbá Mohbad àti màmá Ẹ̀rí Tósìn?
Ẹ ṣé gan ni. Ní ìgbà tí ojú ń pọ́n gúnugún mi, àkókò yẹn ni mo pàdé Ẹ̀rí Tósìn, tí gbogbo ayé kọ̀ mí sílẹ̀ pé ah, bàbá yẹn mọ̀ pa kú ọmọ ẹ̀, ọ̀dọ́ ti gbowó, owó tó gbà ó jẹ́ kó sáré lọ sí ọmọ, ó ti sọ ọmọ ẹ̀rí. Àwọn irọ́ tó jọ mọ́ òótọ́. Ara tí mò ń sọ nìyẹn pé tí èèyàn bá ń parọ́, ó máa padà tán fún. Tó bá ń tàn yín, ó máa padà tán fún. Rákẹ́lì òun ló bí Joseph sa.
Àgbọ́yé.
Àbíbọ̀lẹ̀ ti gbọ́ pé Rákẹ́lì padà jẹ́ wọn mọ́?
Kò jẹ́ wọn mọ́.
Ó padà jẹ́ wọn mọ́ torí ẹ̀tàn, ẹ̀tàn, ẹ̀tàn. Ọmọ méjì tó bí, ọmọ ológo ni wọ́n sà.
Ṣùgbọ́n kò síbi tí a kọ́ sí pé ẹ Rákélì o, ó padà wá jẹun, ó jẹun Jósẹ́fù. Ẹ jẹ́ kí n lọ sà sórí àwọn ìbéèrè tẹ́ béèrè lọ́wọ́ mi.
Ok sir.
Ní àkókò yẹn tí wọ́n àbádọ́n ni tí wọ́n ń jọ mọ́ọ̀tọ́, tó ń parọ́ lọ lọ́tún, tó ń parọ́ lọ lọ́sì, àkókò yẹn ní ẹ̀mí Ọlọ́run rán obìnrin yẹn sí mi pé, "Daddy, kí n kúrò ní agbègbè tí mo wà yìí fún sáà kan." Ẹ̀mí tó wà nínú mi, ó dẹ̀ attack pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n sọ ní àkókò yẹn.
ọ̀rọ̀ tó sọ yẹn.
Bí mo ṣe kúrò ní àdúgbò, ó dẹ̀ ṣe ìtọ́jú fún mi. Àwọn ọmọ ẹ̀ mẹ́ta ló kó tì mí ní àkókò yẹn pẹ̀lú pm. Àwọn ọmọ ẹ̀ mẹ́ta, ọkùnrin méjì kan pẹ̀lú ọmọbìnrin. Ọmọbìnrin yẹn ló ń sóúnjẹ fún mi.
Bóná mú yín lọ́ngbà yẹn?
Wọ́n mú mi lọ sí apartment kan ní Ìkẹjà. Mi kò mọ orúkọ street yẹn. So ní apartment yẹn, at least màá ìlò tó bíi close to a month.
Níbẹ̀?
Níbẹ̀.
Jíjẹ mímu?
Jíjẹ mímu.
Kó tó di pé ìjẹ tiẹ̀ níyàwó ń gbà yẹn?
Mo níyàwó.
Ṣé ìyàwó níbẹ̀ wá pẹ̀tẹ́ àbí kò wá?
Ìyàwó mi ń wá síbẹ̀.
Apartment?
Láti sí apartment yẹn láti kí mi.
Ó dẹ̀ ń bá ẹ̀rí tó sì náà ń bẹ̀.
Àṣebí wọ́n tún wá sí ọ̀dọ̀ wa gan. Ìyàwó mi gan àti ìyá yìí tó sì wọ́n ti dìkan náà. A máa lọ church wọn, ìyàwó mi máa lọ sọ́dọ̀ wọn láti fún prayer.
Tó wọ́n gbọ́ ni pé ó ní ìyá ẹ̀rí tó sì gbà yín mọ́ra bí ẹni tó fẹ́ fẹ́ yín ni àbí tó fẹ́ yín gbà náà lọ́hùn.
Ṣẹ̀rí, òun ni mo fi ń sọ pé ẹni tó bá ń tànyàn àbí tó bá ń parọ́, irú ẹni bẹ́ẹ̀ kì í padà jẹun ọmọ. Tó bá ń tànyàn, ó máa padà tán ni. So tó bá yẹ pé ènìyàn ò mọ̀, ó ṣe àtúnṣe.
Ṣé o tó sọ yẹn?
Bẹ́ẹ̀ ni, ó ṣe àtúnṣe lórí point pé bàbá Mohbad o, báyìí báyìí o, ní tí ò bá mọ̀, ó ṣe àtúnṣe lórí ẹ̀. Now, wọ́n tó wá sọ pé wọ́n ní wọ́n gba mọ́tò kan fún mi. Ẹ jẹ́ kí n ṣàlàyé nípa mọ́tò. Bí Yes, sir.
Kẹ́kẹ́ tó lọ bí mọ́tò. Ẹlẹ́nu oṣù kan ní apartment tó fi sí níkẹjà.
Bẹ́ẹ̀ni.
Kí ló wá gbé yín kó ẹjà kó ń bẹ̀ ni àbí kí ló ṣẹlẹ̀?
Ní àkókò yẹn, ṣe rí yínníyínní kẹ́ni ṣèmí.
Ẹ̀rí kó ń bẹ̀.
Ẹ̀ ṣèbí wọ́n gbé mi lọ, wọ́n rent ibẹ̀ fún sáà kan ní owó ribiribi náà ń san. Wọ́n ò sọ pé ó sún wọn, wọ́n ò sọ pé ó rẹ̀ wọ́n.
Ìyẹn àmọ́ ẹ̀rí tó sì.
Ìyẹn mọ̀mọ́ ẹ̀rí tó sì. But a pè ránṣẹ́ kan ní kí lórúkọ arábìnrin yìí? Yínká, Sister Yínká TNT.
Tó wà ní London.
Wọ́n wà ní London. Wọ́n gba ọ̀rọ̀ yẹn ní àkókò yẹn.
Yínká Àyàndá.
Bẹ́ẹ̀ ni, wọ́n gba ọ̀rọ̀ mi, wọ́n dẹ̀ ń sunkún lórí program wọn. Ọlọ́run náà kọ sí òun pé, "Ah, wọ́n fìyà jẹ bàbá yìí lọ́wọ́lọ́wọ́ ni." Omi dẹ̀ ń bọ́ lójú ẹ̀ lórí program yìí. Ní àkókò yẹn, ó bá gbé account number mi síta. Láàárín ọjọ́ 2, Yínká, owó tí ó bá mi gbà lórí program ẹ̀, 1.2 ní owó yẹn.
Yínká TNT.
Yes, láàárín ọjọ́ 2. Owó yẹn pẹ̀lú ohun tó gbé mi kúrò ní ibi tí wọ́n ti ń sanwó ribiribi yẹn, pé tèmi náà bá tẹ̀ rent ibi tí wọ́n máa gbé tó yàtọ̀ sílé ọ̀dọ̀ mi, torí tí bá dúró sílé ọ̀dọ̀ mi, ọ̀pọ̀lọpọ̀ èrò lójoojúmọ́, mi ò mọ who is who. Till now, orí ṣíà tí mo jókòó lé, ara owó tí mo gbà lọ́wọ́ Yínká TNT Mo fi ṣe ní àkókò yẹn.
lẹ́mú ṣe.
So ìyẹn ni mo fi kúrò ńbẹ̀ tí mo fi wá dágbé ní apartment mi. Kò síjà láàrin èmi àti ẹ̀. Ẹ̀yin náà rí i pé ọjọ́ tó ń ṣe àjọ̀dún, mo wà ń bẹ̀.
Ìyẹn màmá ẹ̀rí tó sì.
Màmá ẹ̀rí tó sì.
Ẹ tó kọrin gọ́ńdọ́ náà.
Kò síjà. Ohun tí Ọlọ́run rán ní àkókò yẹn, Wọ́n ṣe é.
wọ́n ṣe é.
Èyí tí wọn ò dẹ̀ tí ì ṣe, wọ́n sì ń ṣèlérí pé àwọn máa ṣe, tí òun ṣe ohun tí mo lè máa sọ
lórí afẹ́fẹ́.
Now, wọ́n tún sọ̀rọ̀ nípa mọ́tò. Bí Ọlọ́run ṣe ṣètò mọ́tò rèé, ọba ìlú wa wá kí mi láti ìlú Ìkẹrẹ.
Kábíyèsí o, kábíyèsí o.
Wọ́n ṣe ohun tó yà mí lẹ́nu. Láti Èkìtì State, láti ìlú Ìkẹrẹ, wọ́n padà wọ́n wá sí Èkó yìí nítorí tèmi. Wọ́n ní ògo Ìkẹrẹ rèé.
Lọmọ.
Wọ́n sọ pé, "Ah, ògo Ìkẹrẹ ni yìí, òun ò gbọ́dọ̀ gbọ́ kóun má visit mi." Ah, ó jẹ́ ohun tí ó jẹ́ ìwúrí fún mi pé torí tèmi, torí ọmọ mi tó sọnù, ọba ìlú wa dìde, ó wá kí mi ní Èkó. Wọ́n tún lọ, wọ́n tún fún mi ní ẹ̀bùn.
Kábíyèsí.
Mo fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ṣe gudugudu méje. So nígbà tí mo rí kábíyèsí, inú mi dùn.
Ibi tí mo jókòó yìí, mo ní kí kábíyèsí jókòó sí ọ nínú wọn ní ààfin tèmi rèé. Wọ́n dẹ̀ jókòó, adẹ̀jọ́ sọ̀rọ̀. Mo wá ìwúrí yẹn wá bá mi débi pé, ah, ọba tó dìde láti ọ̀hún yẹn, ó yẹ kémi náà padà lọ kí ọba.
Orí adé.
Orí adé.
Kẹ́ lọ dúpẹ́ fún wọn.
Mo bá gbéra láti Èkó náà láti lọ dúpẹ́ fún ọba pé ẹ kú ìdìde o, ẹ kú ìrìn ọjọ́ sí o. Ìyẹn lèmi ṣe. Mo dẹ̀ ní kí n padà sékòó. Mo dẹ̀ ṣe ń bọ̀, mo ra àkàrà nínú ibi tí mọ́tò páàkì sí pé Èkó, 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 Èkó. Mo dẹ̀ ra àkàrà, mo dẹ̀ wà nínú mọ́tò, mo ń jẹ àkàrà yẹn. Ìyẹn mo ń jẹ pé tí mọ́tò máa tó ṣí, à ń bọ̀ lẹ́kọ̀ọ́, láì mọ̀ pé àwọn ọmọléèwé kan wà nínú mọ́tò tí wọ́n mọ̀ mí, tèmi ò mọ̀ wọ́n.
nínú mọ́tò bẹ́ẹ̀
Wọ́n dẹ̀ tan kámẹ́rà wọn, wọ́n dẹ̀ ń fídíò mi.
Ẹ̀yin ò sì mọ̀.
Èmi ò dẹ̀ mọ̀. Mi ì túmọ̀ gbà tó sọ̀rọ̀ sí inú fídíò yẹn tó send ẹ̀ sí internet. Mi ò tí ì dẹ́kọ̀ọ́ tí gbogbo ayé ti bẹ̀rẹ̀ sí ń pè mí pé, bàbá, ta ló yà yín fọ́tò? Bàbá, ta ló ṣe gbá fún yín? Níbo lẹ ti ń bọ̀? Bàbá, kò yẹ kẹ́jẹ́ ká máa yà yín. Ṣé mo mọ̀ gbà tán yà mí ni? Bukky Jesse ó rí àwòrán yẹn, ó dẹ̀ tún sunkún lórí prógráàmù tiẹ̀ náà pé, àà, tani tó ń yẹ̀yẹ́ bàbá yìí tó ń yà? Àṣé Ọlọ́run fẹ́ lò fún ògo ẹ̀ ni.
Ọmọ tó ya fídíò gan Àṣọlọ́n fẹ́ lò ó ni.
Ó ya fídíò. Now, ibi tí Bukky ti ń sọ̀rọ̀ pé, ha, ẹ wo bọ́n ṣe ń yẹ̀yẹ́ bàbá yìí pé bàbá Mohbad ò ní mọ́tò, ó ń fẹsẹ̀ rìn, ó wà ní public bus. Èmi ò kà á sí nǹkan kan, ṣùgbọ́n àwọn tó jẹ́ olólùfẹ́ mi, wọ́n á rí i pé, ah, báwo ni bá ṣe jẹ́ kí bàbá yìí ní mọ́tò? Ibi tí Bukky ti ń sọ, mi ò mọ bí Bukky gan ṣe interpret tí òyìnbó fi gbọ́, torí pé Yorùbá ni Sister Bukky ń sọ lórí program yẹn.
Ló ṣe program ẹ̀.
Now, bí òyìnbó yẹn ṣe pè wọlé nìyẹn pé, so Mohbad doesn't have car? No, I will get him a car. Tó Yorùbá rẹ̀ ti sọ̀rọ̀ bí Ọlọ́run kékeré sọ̀rọ̀ ni. Ọ̀nà bá lọ gbé mọ́tò nù compound yẹn pé, no, you give him this. Àwọn èèyàn ló wá advice òyìnbó yẹn pé, ah, kó o tún gbé mọ́tò dé Nàìjíríà, owó tó máa ná á times two owó tó máa fi
Láti freight ẹ̀ sí Nàìjíríà àti clear náà.
owó yẹn gan tó ra mọ́tò ń bí.
Bẹ́ẹ̀ ni.
Ìgbẹ́ wa lókè kí bàbá Mohbad lọ síbi tí wọ́n ti ń ta mọ́tò, èmi tí mi ìdẹ̀ lójú kòkòrò.
Kó lọ wòye tó bá fẹ́.
Kó bá wòye tó fẹ́, bá rọra mú ìwọ̀nba. Mo tún ra mọ́tò tán ní òyìnbó máa ń sọ pé, what do you need? You don't have fence, you don't have security.
Òyìnbó ọkùnrin ni àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin òyìnbó ni.
Ibi tí ẹ̀rù Ọlọ́run ti bà mí ni pé orúkọ òyìnbó yẹn jẹ́ Blessing, àkọ́bí náà jẹ́ Blessing.
Tó tún ju Mohbad lọ.
Tó ju Mohbad lọ, torí Mohbad ni ọmọ kejì tí mo bí. So òyìnbó yẹn ni wọ́n sọ pé, no, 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 I will give you a gun, you don't have security money. Òyìnbó, don't give me a gun, you give me a car.
I don't need a gun.
Bó ṣe ra mọ́tò fún mi nìyẹn. Láti ìgbà yẹn ni mo ti ń lo mọ́tò yẹn. Mo tún fi àkókò yìí dúpẹ́ lọ́wọ́ Bukky Jesse, torí orí program ẹ̀ ni wọ́n ti ṣètò mọ́tò yẹn fún mi.
Bukky Jesse.
Bẹ́ẹ̀ ni. Nígbà táwọn èèyàn bá sọ pé ẹ Bukky ló ń darí ẹ̀, Bukky ló ń ṣe, no, èèyàn lè bímọ tó pọ̀. Ìhà tí oníkálukú bá kọ sí bàbá ẹ̀ ló máa fi nífẹ̀ẹ́ ọmọ yẹn pé, ah, eléyìí ọmọ mi rèé. Gbogbo àwọn yòókù náà wọ́n ṣe gudugudu méje Kì í ṣe time yìí láti dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn.
yàyà mẹ́fà.
Àkókò ń bọ̀ tí máa mo really appreciate wọn.
Everybody.
Gbogbo wọn tí wọn ò jẹ́ kí wọ́n dá mi dá. So ẹ̀yin náà wò ó, ẹni tó fẹ́ yẹ̀yẹ́ mi, Ọlọ́run sọ di ayẹyẹ. Wọ́n dẹ̀ pé wọ́n ra mọ́tò fún mi. Tí wọn ò bá yà mí bí tí mo ti ń jàkàrà, òyìnbó ò ní mọ̀.
Bẹ́ẹ̀ ni, Bukky gan ò ní lo, kò ní lo, kò ní lò ó, kò ní sọ.
Kò ní ṣí láti ṣe láì pé kó ṣe é. So gbogbo eléyìí tí ẹnì yẹn ń sọ pé ẹ wọ́n gba mọ́tò lọ́wọ́ ẹnìkan, ẹni tó ra mọ́tò fún mi, ó sì wà láyé, ó wà láyé. Nọ́mbà ẹ̀ wà lọ́wọ́ mi.
Ẹ lè ṣe ń pera yín dọ̀la.
Pera wa dọ̀la. Kò sígbà tó bá ti pè mí, you don't have problem, I don't have problem.
Ní òyìnbó.
Bẹ́ẹ̀ ni. Ṣé kí wọ́n máa sọ pé mo ní problem ni? Ìyẹn gbọ́dọ̀ ṣe ok, torí pé tí wọ́n ra mọ́tò fún mi, epo ti tá o, ṣé kó wá rí epo sí mi? I don't have problem. So ìyẹn gbọ́dọ̀ mọ bí yẹn ṣe manage ìgbé ayé ẹ̀. So bí ìrìn àjò tí mọ́tò ṣe rí nìyẹn. Òyìnbó tó ra mọ́tò fún mi, ó wà láyé. Platform Bukky Jesse ni wọ́n ti rà á. Òun ló jẹ́ kí n dárúkọ ẹ̀ sìn, torí àwọn tí wọ́n jọ ń jà fún justice for Mohbad, gbogbo wọn ni mo appreciate.
Lẹ dúpẹ́ fún.
Àkókò ń bọ̀ Torí tí bá dárúkọ bíi márùn sí tán, dárúkọ alópa àṣewọ̀n tí ẹ̀ka ń sí àṣewọ̀n tí ẹ̀ sínú fíìmù, gbogbo yín lè wà nínú fíìmù. Even èyí tí ó tún tẹ̀ ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, I love you all.
Àwọn ẹ̀rọ sọ, àwọn ẹ̀rọ ti sọ̀rọ̀ bí fábílì wọn ní tiẹ̀ pọ̀, kí ló ṣẹlẹ̀? Tiẹ̀ pọ̀, tiẹ̀ pọ̀.
Ṣe rí, ẹ jẹ́ ká gbà pé Ọlọ́run ló wà lójú iṣẹ́. Ọlọ́run ni Ọlọ́run tí ò fẹ́ kí iná ọ̀rọ̀ yẹn kú ló tún ti bí pẹlẹbẹ kan iná sí.
Wọ́n yóò sí mẹ́jọ ṣé wọn ò pè yín ni?